Ẹ wo, mo tún ti gbé mi dè fún wa. Ẹ ṣe rí àáfà tẹ̀ ń wò yìí, àáfà yìí ní àwọn máa ń ṣe kí ni, àwọn máa ń bá àǹjọ̀nú sọ̀rọ̀. Ẹ wá gbọ́ nǹkan tí àáfà yìí sọ lórí Oyakhilome, tó tún wá sọ lórí Zazu. Ẹnu tèmi kan lè ti máa gbọ́ ọ̀gá máa sọ pé òjíṣẹ́ ìwọ nìkan ló sọ gbogbo ẹ̀ náà. Ẹ wá gbọ́ lẹ́nu àáfà yìí fúnra wọn.
Èyí tí mo ń sọ yìí, mo fi Ọlọ́run, mo fi Alukurani búra, mo fọjọ́ tí màá kú tí mi mọ̀, mo fi búra fún anybody tó ń wò mí ní gbogbo ibi tó bá ti ń wò mí lágbàlá yìí. I'm telling you the real life story. Èmi ló ṣẹlẹ̀ sí, kí n ṣẹlẹ̀ mi. Ìyẹn ni pé gbogbo tó bá ń ṣe, mo wá ṣe ládùúgbà fún gbogbo owó tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé pèsè ọdún tá a mú yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Mo ṣe ní àdúrà ní orúkọ Jésù yìí pé a ò ní mórí sánkú oró bóbó síndèlèkè aṣaraba ṣáìdèlèkè ṣáìràmà. I am not here to mock any religion because I will not be very happy to see my religion being mocked. I started speaking in tongues when I was baptized with fire at Christ Embassy, Aba Johnson, Ako Junction ló wà ní Adeniyi Jones nígbà yẹn lọ. Bẹ́ẹ̀ ni mo débẹ̀. I was baptized with fire lọ́jọ́ yẹn. Èyí tí mo ń sọ yìí, mo fi Ọlọ́run, mo fi Alukurani búra, mo fọjọ́ tí màá kú tí mi mọ̀, mo fi búra fún anybody tó ń wò mí ní gbogbo ibi tó bá ti ń wò mí lágbàlá yìí. I'm telling you the real life story. Èmi ló ṣẹlẹ̀ sí, kí n ṣẹlẹ̀ mi. Nígbà tá a wà ní kékeré, a ní yàrá àwọn ọmọdé tí wọ́n máa ń pè àwọ̀ ọmọdé ń sùn. So bá a ṣe wá wà ń bẹ̀ yẹn láti ẹ̀pẹ́ tọmọdé bá pọ̀ nbí kan, á máa ṣe oríṣiríṣi eré lànà. Àwa ń ṣeré lọ́jọ́ kan. Eré tá a wá ń ṣe wá jẹ mọ́ pé à ń ṣeré Judas Iscariot. Àfẹ́gbọ́ láti nígbà yẹn là ń ṣe Christmas carol lọ́wọ́ ní school. Kàyéfì ni àwa délé, èmi mú wá jẹ́ bíi lead writer, torí mi like irú nǹkan bẹ́ẹ̀ láti kékeré náà ni. Èmi ni wọ́n á write pé ẹni ìwà ṣe báyìí, ìwọ wá ṣe báyìí. Nígbà tó yá tó ń sọ pé ẹnì kan ṣe Judas Iscariot tí ó pokùnso, ah, gbogbo wọn máa ń yẹ pé ah, àwọn ò lè ṣe o, ah, káwọn wá pokùnso, ah, Judas Iscariot tí ó jẹ́ pé ègún ní bá ní pé nítorí kéré yẹn lè ṣeé ṣe. Mo wá take role Judas Iscariot. Òun ní gbogbo wọn ò fẹ́ ṣe. Ah, inú gbogbo wọn bá dùn pé ẹ̀ ó ti dá abẹ́ nígbà mo ti take care, fine. Oníkàlùkù wá ń ṣe ṣe àgbẹ̀ bí tẹ́lẹ̀ dẹ̀ fẹ́ parí sí ni pé Judas Iscariot máa padà pokùnso ni. Òun kálukú wá ṣe act, wọ́n ṣe part wọn, ṣe part wọn, ṣe part. Ó wá kan part kí Judas Iscariot pokùnso. Gbogbo wọn ti ṣe dáadáa lójú mi, mo ṣe ní kan ṣe èyí tó ṣe kú díẹ̀ káàtó mo kọ́. Bọ́n ṣe pè wá nìyẹn pé children, ẹ wá o fún something. Gbogbo wọn bá dìde ń bẹ́ẹ̀ pé wọ́n lọ. Bọ́n ṣe ní wọ́n dá children lóhùn tán, èmi rò pé bọ́n ṣe dá lóhùn yẹn, òun kálukú á padà sí ibi tá à ń ṣe ní àṣẹ. Gẹ́gẹ́ bí ọmọdé, wọ́n ti ṣe role tí wọ́n tán, oníkálukú ti ṣe kíni, wọ́n ti gbàgbé ń pa kíni yẹn. Èmi wọ́n láti débẹ̀ pé jẹ́ kí tètè ṣe Judas Iscariot yẹn sílẹ̀ kó tó di pé wọ́n á dé. Tán bá kàn dé, àkàn wọn á bá lọ ni. Mo yẹ so okùn mọ́ irin bẹ́ẹ̀dì olóko tó bá nírin yẹn, mo kàn so okùn mọ́ ni bẹ́ẹ̀tì ni. Mo so bẹ́ẹ̀tì mọ́, mo pa ojú ẹ̀, mo ṣe bẹ́ẹ̀tì ẹ̀ níbi ọrùn mi báyìí. Mo eré mo fẹ́ ṣe o, mo fi sọ́rùn báyìí, mo jókòó báyìí, mo hang ara mi straight.
Ah, ṣé ẹ fi kankan lẹ́sẹ̀ ni?
Ṣé mo mọ̀ pé nígbà tí mi ò mọ wíwí bá kódà orí bẹ́ẹ̀dì mo fi ṣe pé kí n kọ́kọ́ jókòó díẹ̀ náà. Àṣẹ jíjókòó tí mo fẹ́ jókòó yẹn, ó ti gùn ju.
Okùn tẹ
Mo ń jókòó báyìí, mo kọ́kọ́ lọ fọ́ mi mọ iye minute yẹn tí mi kọ́kọ́ dá nǹkan kan màmá.
Ọlọ́run lọ́lọ́run.
So later ni mo wá bára mi níbì kan bí ìgbà téèyàn lálàá lára tí mo sọ fún yín nípa ojújojú lọ táwọn yìí. Mo wá rí èyí tí mo ń sọ yìí, mo fi Ọlọ́run, mo fi Alukurani búra, mo fọjọ́ tí màá kú tí mi mọ̀, mo fi búra fún anybody tó ń wò mí ní gbogbo ibi tó bá ti ń wò mí lágbàlá yìí. I'm telling you the real life story. Èmi ló ṣẹlẹ̀ sí, kí n ṣẹlẹ̀ mi. Mo wá ríra mi pé mo wà nínú ìlú kan. Inú ìlú yìí, ahéreko ni lè. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń dúró ní méjì mẹ́ta tí wọ́n ń sọ̀rọ̀. Àwọn kan wá ń nà ká sí mi pé àbí ìgbà tó ń sọ pé ilé náà ò ní pẹ́ dé, ilé náà ò ní pẹ́ dé. Èmi à mind mi, èmi ò ní mind mi, wọ́n kàn kọjá lọ́n tiwọn. Ibẹ̀ ni mo ti rántí wípé ah, lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ lójú àlá mo rántí pé nǹkan báyìí ni mo ṣe. Ara ṣe wà bẹ́ẹ̀ sí ní mi. That is the last breath tí mi bá ṣe, tí mi bá mí. Ẹ̀gbọ́n mi kan lọ́lọ́run wá fi ṣe òun kàn wá ń tiẹ̀, wọ́n ṣeré wá sí bó ṣe rí mi. Mo kàn kọ́kọ́ ní ah ni mo gbọ́, mo kàn rántí náà ni. Ẹ̀gbọ́n mi ẹ wá ṣe kí ni, ó wá bọ́, ó sáré bọ́ síbi okùn yẹn. Jíjá tó já okùn yẹn, mo ríra mi nígbà tí mò ń fi ẹ̀yìn rìn bọ̀.
Láti bí tí mo wà yẹn, mo fẹ́ rú, mo kàn fi ẹ̀yìn wọlé sí Body ara mi padà gbà, mo kàn tají lójijì ni.
Inú body yìí.
Ṣé mo pé mo ti lọ jìnnà ló tó ń túmọ̀ sí pé Ọlọ́run tó fi hàn mí ń bẹ̀ yẹn pé àwọn nǹkan tó possible kí ẹni tó bá fẹ́ kú rí nígbà míì tó bá ń kú tá a mọ̀.
Ẹ̀mí ẹ̀ tí rìn jìnnà mọ́.
I have witnessed it when I was very young, as young as 15 years or 16 years, if I'm not too mistaken, maybe.
Ṣé mo boarding school lẹ́wà ní àbí ilé lẹ́wà nígbà tó?
Ilé la wa máa ń lọ sí ilé ni, a máa lọ sí school, a máa padà sí ilé ni.
Ilé náà ti gbé heart gbogbo fíìmù Jésù.
Àti fíìmù Jésù táwọn àti o, torí pé àwọn wò nínú tẹlifíṣàn ni o, àwọn wò nínú tẹlifíṣàn ni o. Wọ́n bá ti fẹ́ ṣe Christmas, á wò àti mọ àtọmọ Kìrìsìtẹ́nì àtọmọ Mùsùlùmí. Nígbà tó yẹ pé bọ́lá ń ṣe ibi tọ́lọ́ ń dẹ̀ dá wa sí, àwọn ò ní discrimination.
Secular.
Anything la lè wò. Kìrìsìtẹ́nì wà nù ìyàwó bàbá mi, Mùsùlùmí wà nù Kìrìsìtẹ́nì ìyá tèmi. So wọn báwọn náà ṣe máa ní ká má wo fíìmù Jésù tó kọ́ ló ń wá pẹ̀lú wa. Ayé la bá fa. I'm very sorry to say this, Mùsùlùmí ni mò ń sọ, agbára orin ni. Ayé la bá mọ̀lẹ́, ayé la bá fa o, ayé la bá mọ̀lẹ́, ọ̀sán gangan nígbàgbọ́ dé. Ìgbà tí mo gbọ́ orin yẹn, mo jókòó. Ayé la bá ifá, mo wá kí ló ń jẹ́ fá. Ayé la bá mọ̀lẹ́, mo wá kí ló ń jẹ́ mọ̀lẹ́. Ọ̀sán gangan nígbàgbọ́ dé, mo wá kí ló ń jẹ́ gbàgbọ́. Lóòótọ́, mo rí i pé ìgbàgbọ́, ẹ̀sìn ìgbàgbọ́ síwájú ẹ̀sìn Mùsùlùmí, ṣùgbọ́n ìtàn yẹn ń sọ fún wa pé ayé la bá fá, ayé la bá mọ̀lẹ́, ọ̀sán gangan nígbàgbọ́ dé. Yóò mọ túmọ̀ sí pé a jẹ́ pé ìmọ̀le, ẹ̀sìn àbáláyé ti wà ń bí, ẹ̀sìn ìmọ̀le ó wá wọlé kó tó di pé ìgbàgbọ́ wọlé sí ọ̀dọ̀ tiwa níbí. Ó ṣeé ṣe àwọn bòmíì, ìgbàgbọ́ ló kọ́kọ́ wọlé kí ìmọ̀le tó wọlé sọ́dọ̀ tiwọn tá à ń pè ní Muslim. Sónú orin yìí, mo rí i pé orin yìí ló tọ́jú ìtàn yìí tẹ́mi fi lè ronú ẹ̀ báyìí. Tí èèyàn bá tọ́jú nǹkan pamọ́ sínú orin, ó dáa. So nǹkan tó wà láníyàn mi gangan ni pé àfáà mi, Sheikh Abdulrafin Mahmood Abdulsubhanallah, ó sì ṣe pàtàkì sí mi jù. Ó àwọn ọmọ tí mo kọ́ lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ṣàánú gan. Ìmọ̀ ń bẹ o, tó bá mọ̀ ló mọ̀ àpọ̀ mọ̀, ìmọ̀ ń bẹ. Àfáà mi a máa bá àǹjànú sọ̀rọ̀.
Àfáà yín?
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ yìí.
Ẹ má bínú, ẹ jẹ́ n gbọ́dọ̀ kọ́ sí àfáà yín.
Àfáà mi, wọ́n á máa bá àlìjànú sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àfáà mi ò gbéléjú.
Àwọn ẹ̀mí tí èèyàn lè fojú rí.
àwọn ẹ̀mí téèyàn ò lè fojú rí.
Àfáà yín máa bá wọn sọ̀rọ̀.
So kinní yìí, ṣé oògùn ni, ṣé kinní kan ni? Mo àfáà mi jẹ́ kí n mọ̀ pé nǹkan ń bẹ lẹ́yìn nǹkan. Kí ni mo sọ bẹ́ẹ̀? Tọ́lọ́pọ̀lọpọ̀ ó sọ pé àfáà yìí tún gbérọ́ dé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àfáà mi, tí mo wà lọ́dọ̀ àfáà mi, tí àfáà mi bá rán mi níṣẹ́, tí mo bá padà délé, tí wọ́n lálejò nínú ilé, by the time tí wọ́n bá máa sọ̀rọ̀ tán, tèmi dúró ń takùn wọn bọ̀, tí àfáà mi bá máa jáde pé "Ah, Aláàjì yẹn ti dé," tí n bá wọnú ilé mi, kì í bá yàn nínú ilé mọ́.
Kò ní kó bí ọ̀nà míì wà.
Kò tẹ̀ sọ́nà mi.
Ṣùgbọ́n ìgbà tẹ́yìn dé yẹn, eré fún wọn.
Èmi á rí, mi ò lè béèrè tí mo sọ, mi ò lè mo yà màá dákẹ́ náà ni pé àbí nǹkan tó bá ti ju kí ni àbí bá rẹ̀ bẹ́ẹ̀ gbọ́ kan. Wọ́n á rí pé mo wò ó, mo rí pé there was one day tí mo dé, mo á gbọ́ bí èèyàn mẹ́rin tó ń sọ̀rọ̀ nínú ilé. Precisely tí wọ́n ń sọ, I don't know, bẹ̀ tí ẹ̀ mọ̀ kí ẹ̀ wà nílé àṣà máa gbọ́, torí mi náà kì í ṣe pé mo fẹ́ tẹ́tí gbọ́ nǹkan tí wọ́n ń sọ sáwà pé mo fẹ́ ṣòwò fún. Mo ṣáà mọ̀ pé àwọn èèyàn sọ̀rọ̀ nílé bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ṣe tán, wọ́n pè mí, àbá mi pè mí, àwọn wọlé. Mo rí pé létà ńgbà tí a máa jáde, àwọn méjì péré ni wọ́n bá ẹ, àwọn pẹ̀lú ẹnìkan tó wá wọn wá.
Ló jáde.
Ló jáde.
Bọ̀ ohun tẹ́yìn gbọ́ bí ohun èèyàn mẹ́rin.
Ojú ẹ̀ so bàtà wà lọ tán, àfa mi wá sọ pé, "Aláàjì, ìgbà wo lẹ ti débẹ̀ yẹn?" Àwọn ni mo ti débẹ̀ ti pẹ́ sà. Wọ́n ní kí lẹ gbọ́? Mo ní kí mo rí pé lálejò náà ni. Wọ́n ní ìtẹ́ ẹ gbọ́ yẹn, wọ́n ní lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yọ̀ǹda ẹ̀fẹ́ yìí náà. Wọ́n ṣàdúrà fún mi, àfa mi dẹ̀ ràn mí lọ́wọ́, wọ́n yọ̀ǹda ẹ̀fẹ́ wọ́n pẹ̀lú.
Ẹ ṣeun gan, Aláàjì. Lọ́wọ́ kọjá tí bá gbọ́ yín dáadáa, ẹ̀yin náà ní ìmọ̀ láti fi bá àjọ sọ̀rọ̀.
Alhamdulilayi rabbil alamin. Ṣe wọn pé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé mo kàwé, mo sọ pé mo kàwé ẹni tó bá dẹ̀ kàwé, ọ̀rọ̀ yẹn mọ̀ ọ́ gbà àbí kíní ni. Kì í ṣe nǹkan tí à ń gbé léjú, kò lè ṣe nǹkan tí à ń tọmọdé ń tá a fi ń ṣe níwájú ọmọdé, because ìrìn láàrin débẹ̀ abẹ́gbọ̀. So a lè pè é torí pé tọ́ bá ní àlìjànú, number one, wọ́n kọ́ ní túmọ̀ ní tàlìjànú jẹ́.
Ẹ ṣáà wọ bàbá.
Ní inú èdè òyìnbó, a lè fi àlìjànú wípé a lè fi wọ́n wé genius.
Genius.
Ṣe mọ̀ pé àlìjànú, ṣe mọ̀ pé Lárúbáwá ni Anything tó bá dẹ̀ ti ní al nínú èdè gbogbo ilé Lárúbáwá, ó máa ní al. Al yẹn ló dàbí article tó máa ń wà nínú ọ̀rọ̀ bíi ti English. Alijinu, that is the genius. So ajinu, genius, ìyẹn ni pé ká máa rí àwọn kan tó jẹ́ pé èèyàn ò lè fojú lásán rí wọn. Ẹnìkan lásán ò kàn lè ká láti bá wọn ní gbólóhùn, kí ló ń ṣẹlẹ̀, kí ló tí wọ́n á dẹ̀ sọ fún wa pé báyìí ni ẹ ṣe báyìí tí wọ́n lọ ṣe kó lọ.
Ẹ ṣeun bàbá, tí bá gbọ́ yín dáadáa, ẹ̀yin náà lè bá àwọn àrìnjínú, àwọn àjọ̀nú sọ̀rọ̀ báyìí.
Alhamdulilayi.
Á dẹ̀ tọ́ yín sọ́nà pé àkọ́ tó rú yín lójú báyìí ní kẹ́ gbà, báyìí ní kẹ́ ṣe.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo lè sọ, a lè ṣe. Ẹ̀yin ẹ wo orin èyí tó jẹ́ pé orin tí àwa gan tá a já àfa àrà lé o bẹ́tà dẹ̀ mọ́. Sàásù ni.
Sàásù.
Ọmọ Portable yẹn láti pé mo fẹ́ fo bẹ́ẹ̀ ni tí mo fi ṣe ni pé n tó ṣe ẹlòmíì lè ṣe kó má gbàbẹ̀ lọ, n tó ṣe tó fi lọ yẹn ṣe pé garagara bùgàbùgà káṣá máa ṣe gbogbo agídí, gbogbo ẹ̀ ló ń ṣe. Ok, sọ yẹ kí irú àwa ẹmọ orin yẹn, ará àdúgbò tuntun ti dé o, ó pọ̀ létí sàásù kíní kankan yẹn sì àtúnmọ̀. Àǹjànú ló máa ń kó sínú àwọn ẹ̀mí tẹ́ máa ń rí pé wọ́n máa ṣe nǹkan tó wà unusual táwọn èèyàn kì í ṣe. Ọmọ Portable tí mo sọ sí yẹn, àǹjànú ló wà lára rẹ̀, àǹjànú ara rẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀.
Portable kan náà.
Ọjọ́ tí ò bá ṣe bẹ́ẹ̀, wọn ayé ò ní mọ̀. Ọjọ́ tí Portable ò bá sọ gan, kó ṣe garangaran, kó ṣe garangaran, kó sọ owó owó nàmọ́ ní nàní nàmọ́ bó ṣe, tí ò bá ti ṣe bẹ́ẹ̀ mọ́, kò lè rí ṣe mọ́.
Àǹjọ̀nú Portable ló ń jẹ́ kó máa rí ṣe.
Àǹjọ̀nú ẹ̀ ló ń jẹ́ máa rí ṣe. Àǹjọ̀nú tiẹ̀ tó lọ́n fún ẹ, á lè fún ẹ láǹjọ̀nú tí bá àǹjọ̀nú ẹ bá ṣe fẹ́ kó máa ṣe àṣọ, ó sì máa ṣe bẹ́ẹ̀, yóò sì máa lọ déédéé bẹ́ẹ̀. Bí mo ṣe wà nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ rí mi, mò ń rí ṣe, à ń lo mọ́tò bẹ́ẹ̀ ni mò ń rí ṣe, mò ń rí légbé, mò ń rí gbogbo ẹ̀ ṣe nítorí pé mi ò fi irọ́ kùn. Mo sọ fún pé mo ń bá àǹjọ̀nú sọ̀rọ̀, mo ní pé mo ń bá àǹjọ̀nú sọ̀rọ̀ lóòótọ́ ni. Ìwọ tí Ọlọ́run bá kádàrá pé kó bá mi pàdé, tọ́lọ́run ní pé kí Ọlọ́run ní pé kí ìràwọ̀ wa kí ó papọ̀ kó lè bá mi pàdé, ó ṣeé ṣe kó o má rí wọn torí kò ṣe gbogbo yẹn ló lè rí. Ṣùgbọ́n abẹ béèrè nǹkan tí ó bá ṣe nígbèsí ayé rẹ tí ó fi dáa, wọ́n sì sọ ó tán, èèyàn bá gbogbo ẹ̀ bá lọ déédéé. Kódà olóòtú ẹ̀yin náà pẹ́ tó lọ, wọn àlè bá yín bá jẹun sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá máa ń tì Àkànní lè jẹ́ kẹ́ lo kámẹ́rà ni torí ó lè fọ́ dànù tẹ́ bá ń lò, ó lè túká, ó lè fọ́ lójú, fóònù ó lè fọ́ lójú lẹ́sẹ̀ àbí kámẹ́rà yẹn má ṣiṣẹ́ mọ́. Èyí tí mo ń sọ yìí, mo fi Ọlọ́run, mo fi Àlùkùránì búra, mo fọjọ́ tí màá kú tí mi mọ̀, mo fi búra fún anybody tó ń wò mí ní gbogbo ibi tó bá ti ń wò mí lágbàńlá yìí. I'm telling you the real life story. Èmi ló ṣẹlẹ̀ sí, kí n ṣẹlẹ̀ mi. Mo lọ sí ibì kan ní Niger State.
Ìlú Babangida nìyẹn.
Wọ́n pè bẹ́ẹ̀ ní Salika after
Wèdèmínà.
Wèdèmínà after Kotonkura.
Kòtàngóra. Ṣé ní Niger náà ni Kòtàngóra?
Bẹ́ẹ̀ni, Niger náà ló wà, Kontagora.
Orúkọ Àgbà ènìyàn.
Tá bá ti kọjá Jẹ́bà. Ìlú ẹ̀ ni.
Ẹ̀ má Kòtàngóra. Orúkọ ìlú yẹn lọ.
Orúkọ ìlú ẹ̀ náà fi pé Kontagora ní ìlú yẹn jẹ́. Àwa kọjá bẹ̀. Ìgbà tá a wá lọ sílùú yẹn, tá a wá ń padà bọ̀, àwa ń bọ̀, à ń pòbì kan ní Bòde Sáàdù.
Kí ni pé?
Bòde Sáàdù.
Bóde Sáàdù.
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 Bòde Sáàdù. Tá a bá ń bọ̀ láti Jẹ́bà.
Orúkọ Àdúgbò ìgbà náà wà nù mí náà ni.
Ẹ̀rọ àti ń bọ̀ wá síbi, àti kọjá Jẹ́bà, àti bọ́ sí Kwara State. Kwara State ní Bòde Sáàdù yẹn ti wà. Òun ti kúrò ní Minna side nísìnyí, mo ti bọ́ sí ìlú. Àwa débẹ̀, mo ṣe ń mo ti drive bọ̀ tipẹ́, mo wá lóko ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi kí ó wá drive. Kò tí ì jù ìṣẹ́jú kan tí mo gbé mọ́tò fún tó drive, trailer kan dẹ̀ wọlé tì níwájú. Ní ọjọ́ yẹn ni mo tó rí agbára Ọlọ́run sí. Tó wáyé pẹ́yìn ni mo jòkó sí, it will be another story, but iwájú ni mo jòkó sí. It's like à ń lọ, òun kàn tẹná mọ́tò ní tiẹ̀ ni.
Ìyẹn mọ̀tẹ́ fún ní kọ́kọ́rọ́.
Tí mo fún ní kọ́kọ́rọ́, ó ti máa ń wà mí láàrin ìgboro tipẹ́ o. Àṣẹ náà dùn pé tó ń tiẹ̀ tẹ mọ́tò lórí express tẹ́mi ò mọ̀.
Nítọ̀.
Bí o bá bá yẹn ní tọ̀, èmi ò mọ̀. Ó tẹná tírélà tó ní kò ń overtake tírélà yẹn náà fẹ́ overtake tírélà tó wà ní iwájú tiẹ̀.
Òun wá fèsì tíra tó ń
Ó wá, àwa àti wá wà lẹ́gbẹ̀ẹ́ tí ọwọ́ kò lè dúró mọ́ òun láti bọ́ sí ibi tí ò kì í ṣe road.
Títí kúrò ní títì.
Bírèkì ò lè dúró fún un mọ́. Ó wá fẹ́ bọ́ kúrò road, mo wá gba steering lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Mo wá sọ fún pé má tẹ bírèkì, má tẹ bírèkì, gbẹ́sẹ̀ kúrò lórí iná, kà gbẹ́sẹ̀ lórí bírèkì díẹ̀, má tẹ̀ o. Mo wá fi ẹnu, mo fi ara nu tírélà tí a wà lẹ́gbẹ̀ẹ́ this time around kí n fi ráyè nù jáde.
Mo sáré fi speed fi ara nù bọ́ síwájú ẹ̀, ṣe pé máa kan tírélà mi wájú níbi tí ó wọ́n wájú wíwájú tí mo kan wájú báyìí, tí mo máa kan iwájú, èyí tó ń bọ̀ lẹ́yìn yẹn, ṣe mo ti síwájú ẹ̀, èyí tó wọ̀n wájú ó ṣàdúró sọmọ bá ṣe dáàbò yẹn bí wọ́n yóò dàbá tá máa dáàbò, mo sáré.
Ìyẹn Ní tírélà tó fèsì yín?
Ẹ̀ inú kò tiẹ̀ fèsì wa, ó ń lọ wájú náà ni.
Ok, náà lọ.
Ṣé wọn pé ó ń lọ báyìí, ó wá fẹ́ overtake, so tó fẹ́ kò lè darí overtake míì tó wà wájú. Àwa kọjá yẹn tán, mo wá ń láti bọ́ sí ojú sí by all means. Mo wá fi ẹ̀gbẹ́ driver yẹn, ṣe pé mi ti wà lẹ́gbẹ̀ẹ́ bí òun ló wà ní driver, mo wá fẹ́ gbé driver yẹn kọlu trailer yẹn. Trailer yìí tó wá ń bọ̀ tí ò bá gorí wa, mo wá rí tó ń bọ̀ báyìí, mo wá rí ó wá change, ó wá di ẹranko kan tí mi lè dárúkọ irú ẹranko yẹn.
Ẹ mọ bó ṣe rí?
Mi mọ mi tí wọ́n bá ní kí n ṣe, ní bá ní kí n mú pencil kí n draw ẹ̀, ẹranko yẹn màá fẹ́ rí. Á ní canine, á ní àwọn bíi irun bíi tiger láìgbẹ̀ kò ṣe tiger dúdú bí ó ṣáà ti change ṣá.
Bí àbíjọ bí ló pàdé.
Ẹ bí ó leopard kankan, ó ti di beast mọ́ mi lójú mẹ́. Mo wá ń ṣe subhanallah subhanallah. Tí mo ń ṣe ni pé if this is going to be the end, let it jẹ́ kó jẹ́ pé subhanallah ni Ni màá ṣe gbẹ̀yìn.
Ṣe gẹ̀yìn.
Bí mọ́tò yẹn ṣe tàkìtì nìyẹn.
Mọ́tò ló tàkì?
Mọ́tò tó ń bọ̀ yẹn, tírélà tó fẹ́ gorí wa, ó kàn tàkìtì, ó ṣubú ni lójijì. Ṣé ṣubú tó ṣubú ni ò jẹ́ kó gorí wa, àbá kú lọ́jọ́ náà lọ́hùn. Bẹ́ẹ̀ ní tí mo Ó fẹ́ gorí wa ni.
Tó ń bọ̀ yẹn fẹ́ gorí? Torí speed tó ń ti.
Torí speed tó ń bá bọ̀ yẹn, ó ní agbára, kò sí nǹkan tó lè ṣe. Ẹni tí mo rí ni pé ó ṣubú débi pé lọ́jọ́ yẹn gan, àwọn kan lára àwọn tó wà lórí tírélà tó yẹn tán jábọ́, èmi ni mo tún láti lọ sí hospital láti lọ take care àwọn. Ọlọ́run bọ́ lójú òní á fi gbogbo alọ́kàn balẹ̀, á fi alọ́kàn balẹ̀. Ìyà tó wà ní ìlú wa yìí, ó tó kéèyàn jápa téèyàn bá jẹ́ pé tó níbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ tó wá sọ fún yín, kí ẹlòmíì máa ṣẹ̀wọ̀n ní ìlú míì lọ́wọ́, ó pè ju kó wà ń ta gbangba nílùú ẹ̀ gan lọ.
Má bínú, ẹjọ́ sọ̀rọ̀ náà, ẹ bá ń tún sọ lẹ́ẹ̀kan, kéèyàn ní òmìnira Nàìjíríà so kó wọ́n ṣe nílùú
Ní ó pè ju òmìnira tó ní lọ bí.
Ẹ fẹ́ sọ pé ẹni tó wà lẹ́wọ̀n lu òkèèrè mi ò ń gbádùn jẹ́ ẹni tó ní.
Kọ́ńtù kọ́ńtù fún fẹ́ sọ bẹ́ẹ̀ tó, torí pé gbogbo ọdún tí mo lò ń bẹ̀ ńgbà tó ní pé tí mo lọ sí bíi pé àníwèé tó wá jẹ́ pé yẹn ló mú mi ní problem, tó pé problem wá fi mí sí ṣe àpé lọ́hùn níbí akàngbọ́ pàwọn yẹn lọ sẹ́wọ̀n ní mi ò dẹ́wọ̀n bíbí o. Wọ́n bá lọ síbẹ̀ bí ọ̀hún yẹn kò sí nínú gbogbo àwọn tó ń lọ sí tójú olórí náà lónìí bí ọ̀pọ̀lọpọ̀ ti ṣe àṣemọ́ṣe náà níbi ibùdó ọ̀pọ̀lọpọ̀ náà lọ́lọ́run ìrònú kúwàdà náà ló pọ̀ jù nínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń sìn bẹ́ẹ̀. Ìgbà yẹn, ìgbà ayé ìmọ̀ àwọ̀ ọmọ kí làwa tiẹ̀ ní àní nǹkan kan. Mi lọ síbẹ̀ láti lọ jalè, mi lọ síbẹ̀ láti lọ jìbìtì, mi lọ síbẹ̀ láti lọ sí nǹkan bí bẹ́ẹ̀. Kí n já tiẹ̀ rí iṣẹ́ kan, bó jẹ́ pé iṣẹ́ mọ́tò màá máa fọ̀, bó jẹ́ pé ilé kan ni wọ́n ní kí n máa nù. But luckily for me, instead nígbà tí ò fẹ́ sí, wọ́n arrange wọn pé kò sí wèé, mo di ẹni tó wà nù gbàgà ibẹ̀ níbi tí wàá kéwú. Wọ́n tún wá ń sanwó pé mò ń kéwú fún mi.
Tọ́lẹ̀ kì í ṣe àtìmọ́lé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dùn náà àyè. Ìgbà tí èmi rò pé bóyá wọ́n ti ní kí wọ́n lọ kàwé tẹ́lẹ̀ kó tó di pé wọ́n mú yín.
Irọ́ o, wọn ò ní wá lọ kàwé.
Nítorí pé ẹ̀níwèé yẹn wọ́n mú yín, wọ́n sí àtìmọ́lé.
Wọ́n mú mi sí.
Wọ́n mú yín sí àtìmọ́lé. Àtìmọ́lé bẹ́ẹ̀ ló ti wá fi yín sílé ké.
Ni wọ́n fi mí sílé kéwú.
Tọ́ tó wá sanwó oṣù fún yín, fún ọmọléèwé.
At least wọ́n san nígbà yẹn ₦10,500.
Ẹ wá ṣe Ẹ wá ṣe dirham yẹn sí, I mean riyad yẹn sí náírà.
Every month. Yóò bọ̀ sí ₦10,500.
23 years ago, 2001.
Bẹ́ẹ̀ nínú àtìmọ́lé ń bẹ̀.
Ṣé gbogbo àwọn ìyá ò ní lọ ṣẹ̀wọ̀n ní sáré báyìí kọ́lé kọ́lé máa.
Kò sí nǹkan tó irú bá ń ṣe irú àwa ń sìn kan sọ báyìí ń sìn, ṣé èèyàn lè gbàdúrà rú ẹ̀ mọ́ báyìí ń sìn? Dúpẹ́ lọ́dún pé àtúlù bẹ́ẹ̀ níbẹ̀ yẹn ní tí mo fi sọ yẹn pé nígbà báyìí pé bí irú bíbá la wà, ibo mo fẹ́ lọ tí mo fẹ́ lọ rí owó láti tún máa sanwó fún mi láti lọ sílé ìwé tó sì wúlò fún mi, tó dẹ̀ sọ mí di nǹkan tó tọ́ mi dà lónìí.
Alájì, tí wàá gbọ́ yín dáadáa, nígbà tí wọ́n fi yín sí àtìmọ́lé lọ́hùn ní wọ́n fi yín sílé ìwé inú àtìmọ́lé bẹ́ẹ̀ lọ́wọ́ á fún yín lówó lóṣooṣù.
Láti lọ máa lọ.
Owó yẹn dẹ̀ ń kọ́ yín lọ́wọ́.
Ó ń kàn mí lọ́wọ́.
Ó tó yín lọ́wọ́ gbọ́n owó tó ń sọ fún yín.
Wọ́n kà fún ká tó yẹ pé tó sùn bá ti parí báyìí, ẹ̀ tó báyìí ni wọ́n hà fún ní kálukú.
Ṣé àwọn Nàìjíríà tó wà látìmọ́lé máa fẹ́ jáde níbẹ̀ báyìí?
Ẹ ṣe mọ̀ pé wọn ò ní fẹ́ jáde náà ẹ lo àánú òyìn èyí tí ẹ pé tí wọ́n ti wà ń bẹ̀ tó ti wà ń bẹ̀, kò ní tún ìnira kan tó ti dé, ìnira tí ó tún dé yẹn pé ah, ìwọ náà àṣírí eléyìí wà, àṣekínní kan wà ní òmù ẹ̀ tó fi fẹ́ lọ ẹ pé ẹni tó ṣẹ̀ tó dìdí dáná kankan tán síbẹ̀ pọ́tọ̀ nìyẹn.
Ọ̀tọ̀ ni ẹni tó ń tí mò ń tọ́ láti jẹ́ kẹ́ ẹ̀ mọ́ sí ni pé ọ̀pọ̀lọpọ̀ ń dìídì ló ń fira wọn sínú àtìmọ́lé nílùú mi kí wọ́n lè rí nǹkan tí wọ́n fi máa di nǹkan láyé.
Subhanallah.
Ẹgbẹ́ bí mo sọ, inú ẹ̀wọ̀n lẹ́lòmíì wà, owó tó ń rí sàjọ tó ń ṣe bẹ́ẹ̀ náà ló tó fi kọ́lé sí Nàìjíríà tọ́pọ̀lọpọ̀ mọ̀ tó mú owó ẹlòmíì tó yí mọ́lẹ̀ bí nǹkan mi wọn kò ṣàánú.
Nàìjíríà. Àmì owó tó gbà náà wọ̀ nílùú òyìnbó ló fi kọ́lé sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. Kọ́lé sí Nàìjíríà.
Ẹni tó ti sẹ̀dẹ̀ sí mi á tún jẹ mọ́lẹ̀.
Ní àtúnjẹ mọ́lẹ̀.
Kò ní mọ̀ pé owó ẹ̀wọ̀n ni.
Kò ní mọ̀ pé owó aláàrú lòún jẹ tí ẹ bá pẹ̀lú ìbá tó bá.
Ọlọ́run aṣáájú àlàyé.